Pé mi ò mọ̀re ni. Mo ní bẹ́ẹ̀ mi ò bá lè dúpẹ́ oore, a jẹ́ pé mi ò mọ̀re ni. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ló wà nílé ìwòsàn, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ni wọ́n ń fẹ́ gbà fún lóúnjẹ jẹ. Mo ní bẹ́ẹ̀ mi ò bá lè dúpẹ́ o, a jẹ́ pé mi ò mọ̀re ni. Mo mọ̀ ọ́ lóore, Ọlọ́run ìyanu. Mo ní mo mọ̀ ọ́ lóore, bàbá ayérayé. Mo mọ̀ ọ́ lóore, gbogbo oore rẹ lórí ayé mi. Sóre wíwọlé ni, sóre jíjáde ni. Ọlọ́run tèmi, bàbá tó ń ṣọ́ mi, bàbá tí ń kẹ́ mi bí ẹ̀yìn ojú. Mo ní bẹ́ẹ̀ mi ò bá lè dúpẹ́ oore, a jẹ́ pé mi ò mọ̀re ni. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti kú, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ní ṣe fáìn bàrà kiri. Bẹ́ẹ̀ mi ò bá lè dúpẹ́ oore, a jẹ́ pé mi ò mọ̀re ni, Ọlọ́run ìyanu. Mo ní oore rẹ pọ̀ lórí ayé mi, kò ṣeé fẹnu sọ. Oore rẹ pọ̀ lórí ayé mi, kò mọ̀ lákàwé. Oore rẹ pọ̀ lórí ilé mi, kò má rí ohun tá a lè fi wé, Ọlọ́run tèmi. Bẹ́ẹ̀ mi ò bá lè dúpẹ́ oore, a jẹ́ pé mi ò mọ̀re ni. Mo mọ̀ ọ́ lóore. Ọlọ́run tèmi, mo mọ̀ ọ́ lóore. Mo mọ̀ ọ́ lóore ńlá. Mo mọ̀ ọ́ lóore kàǹkà kàǹkà. Mo mọ̀ ọ́ lóore rẹ̀bẹ̀dẹ̀ rẹ̀bẹ̀dẹ̀. Mo mọ̀ ọ́ lóore gbàmùgbàmù. Àá, mélòó la fẹ́ kà nínú eyín àdípèlé? Bí àwọn bàbá mi ṣe sọnù. Nítorí pé oore rẹ nínú ayé mi kò ṣeé fẹnu sọ. Oore rẹ nínú ayé mi kò lákàwé. Oore rẹ nínú ayé mi, bá tí ẹ bẹ̀rẹ̀ sí ní sọ, àwọn olórin kan wọ́n kọrin wọ́n ní: bí bá ní kárẹ́ Olúwa, ilẹ̀ àṣù, ilẹ̀ àmọ́. Ilẹ̀ àṣù, ilẹ̀ àmọ́. Ilẹ̀ àṣù, ilẹ̀ àmọ́. Ilẹ̀ àṣù, ilẹ̀ àmọ́ o. Tí ń bá ní kárẹ́ Olúwa o, ilẹ̀ àṣù, ilẹ̀ àmọ́. Bọ́n ṣe sọ nìyẹn, ilẹ̀ àṣù, ilẹ̀ àmọ́. Eléyìí tó túmọ̀ sí pé bọ́lọ́run bá ń gbowó afẹ́fẹ́ gan, kò sẹ́ni lè rí san. Afẹ́fẹ́ tó ń mí sínú lásán, ó ti tó oore. Ah! Ọ̀pọ̀lọpọ̀ ni kò máa ní afẹ́fẹ́ yìí tí wọ́n sì ń sanwó ẹ̀. Ẹ sì járe bí wọ́n. À, a fi yọ̀ wọ́n o. A fi ń gbọ́ Ọlọ́run ọba mi, ọba òkè ga ni. Mo sì tún fi ń sọ fún wa pé ká ní ẹ̀mí tí ń dúpẹ́ oore, ká ní ẹ̀mí tí ń sọ yí pé bàbá ẹ ṣé, bá tí ẹ ní owó lápò, bá tí ẹ ní ń tá jẹ, ṣùgbọ́n ká ṣà máa sọ pé ẹ ṣé, àlàáfíà tó fún mi lásán, ó tọ́pẹ́. Bẹ́ẹ̀ ó ju ọpẹ́ lọ. Gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ mi lórí ètò lẹ́ni, ẹ jẹ́ á jọ máa dúpẹ́, ká jọ máa dúpẹ́. Orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Ayọ̀olúwa ṣe ńlá fún mi lórí ìkànnì Kaftan Television Yorùbá náà la wà tá a ti kalẹ̀ sí lóòrè ní tá a ti dé lórí ètò ìjíròrò òwúrọ̀. Ẹ ti mọ̀ pé bẹ́ẹ̀ bá ti rí Ọlá, ìjíròrò òwúrọ̀ ti dé náà nìyẹn. Ṣùgbọ́n kó tó di pé ń mú ojú àlejò mi, ń mú fi hàn yín. Ọ̀rọ̀ tá a fi síra wa létí inú lénìí, òun ni mo pe àkórí ẹ̀ ní ọ̀lẹ. Ọ̀lẹ, ní gbogbo yín lẹ mọ̀ ohun tó ń jẹ́ bẹ́ẹ̀. Bí Yorùbá bá pè èèyàn ní ọ̀lẹ, ṣé ẹ mọ̀ ohun tó ń jẹ́ bá òun? Alápá má ṣiṣẹ́, òkú ọ̀lẹ, ọ̀lẹ dàrán, ọ̀lẹ ní ó rẹrù àfínjú wọlé. Bí àwọn bàbá mi ṣe sọnù, ọ̀pọ̀lọpọ̀ wa la ti ya ọ̀lẹ kalẹ̀. A ti ya ọ̀lẹ kalẹ̀. Ó wá máa pé, "Ah, mi ì bá dẹ̀ lọ ṣe kíní yẹn o, ṣùgbọ́n kò súnmọ́ course tí mo ṣe ní school." Ṣé ó di dandan kó súnmọ́ course tó ṣe ní school? Ó bá sùn, ago 12 ò tí ì dìde ńlẹ̀. Ó pé, mo ń wáṣẹ́, mi ì tí ì ríṣẹ́. Bẹ́ẹ̀ dẹ̀ ré, o lè bọ́ síta kó tí ẹ ré kọ́ṣẹ́ ọwọ́ kékeré kan.
Tí ó máa mú owó wá fún ọ tó máa fi jẹun. Ṣùgbọ́n ò ní ṣèyún. Ọ̀lẹ ni. Ọ̀lẹ. Ìwà ọ̀lẹ, í máa ń mú ni, í máa ń sọ ni di ẹni yẹpẹrẹ. Ṣùgbọ́n ẹni tó bá ní akíkanjú, ẹ rí pé irú ẹni bẹ́ẹ̀ yóò lè jókòó pẹ̀lú àwọn ènìyàn pàtàkì pàtàkì. Wọ́n ní o rè kọ́ṣẹ́. Iṣẹ́ ọ̀hún ò rí kọ́ yanjú nítorí ọ̀lẹ. Wọ́n ní o lọ ilé ìwé, báwọn ẹgbẹ́ rẹ bá ń kàwé, ìwọ ó máa sùn nítorí ọ̀lẹ. Nígbà èsì ìdánwò bá dé, bó bá fìdí rẹmi, ó mọ wá bó ṣe bẹ̀lẹ̀ sọ́ra káàkiri. Ó máa pé, wọ́n ṣe mí pa ni. Ta ní ṣe ọ́ pa? Ìwà ọ̀lẹ, ìwà tí ò dáa ni. Ẹ jẹ́ á sá fún un. Kò sẹ́ni tí ò wùn kó di òwúrọ̀ kóun náà nasẹ̀ lórí ibùsùn. Kó má dìde, kó máa yí sọ́tùn, kó máa yí sósì. Ṣé ohun tó jẹ, ṣé yóò wá bá ẹ lórí ibùsùn? Ṣùgbọ́n ńgbà wọ́n bá jí lòórọ̀ tó yẹ kó dìde, kó ta mọ́ra. Gbẹ̀rẹ̀, ah, ó rẹ̀ mí. Ah, ó rẹ̀ mí léni o. Ah, mi ò ní lè lọ ibi ìsọ̀. Tọ́ bá wá ẹ dé ibi ìsọ̀ ẹ léni, tọ́ bá wá ẹ dé ibi ìsọ̀ ẹ lọ́la, tọ́ bá wá ẹ dé bẹ̀ lọ́tùnla, tí wọ́n ò bá bá ẹ ń bẹ̀. Ah, tó bá di ijọ́ mẹ́rin wọn ò ní padà wá. Ó máa gbọ́ ṣé ọ̀dọ̀ ìyá alágbájá lẹ̀ ń lọ. Ẹ jẹ́ rè ra ǹ tẹ́ rà níbò míì. Kò tí ì lè dé láago 12 ọ̀sán. Ìwà ọ̀lẹ kì í gbéni débi tó ga. Gbogbo atótónu mi lóòrọ̀ èní, òun náà ni pé ẹ jẹ́ á sá fún ìmẹ́lẹ́, ẹ jẹ́ á sá fún ọ̀lẹ ní gbogbo nǹkan tí a bá ń ṣe pátápátá, ní gbogbo ibi tí a bá ti bára wa, ẹ jẹ́ á sá fún ṣíṣe ọ̀lẹ. Nítorí ẹnikẹ́ni tó bá ń ṣe ọ̀lẹ, aṣọ irú wọn, ìmọ̀ ń pọ́n ni. A ní pọ́n láṣọ, láṣọ Ọlọ́run ọba mi ọba òkè. Ètò ìjíròrò ó sì ń tẹ̀síwájú lórí Kaftan Television Yorùbá àti yín gangan. Pẹ̀lú ọ̀rẹ́ yín olólùfẹ́ tiyín, Ọlá Ọ̀nàbàjọ́ títí ìfẹ́. Ẹ jẹ́ kí n dé òkè lọ́hùn kí n fi ẹsẹ̀ mi, kí n fi rajó. Nígbà tí màá bá fi padà dé, èmi àti àlejò mi náà là jọ ń bọ̀. Ẹ kú kalẹ̀, má ì tí lọ síbi kankan. À ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wà lórí Kaftan Television Yorùbá tiyín. Dá mi lójú pé àjọ mú ẹsẹ̀ yẹn, àfi ṣe kíni, àfi kùlù bọ̀dí. Kó sì di pé mo lọ sílé agbára, mo sọ pé tí n bá fi máa padà dé, èmi pẹ̀lú àlejò mi náà lájọ máa padà dé. Àlejò mi náà wọ́n ti wà ń kalẹ̀, wọ́n wà digbí. Ẹ káàbọ̀ sórí ètò.
Yes, ma'am.
Àlejò mi, ṣé dáadáa lẹ dé?
Dáadáa ni ma.
Ẹ ǹlẹ́. Ẹ ti rí ojú àlejò mi lénìí pé ọ̀kan lára àwọn ọ̀dọ́ láńgbá ta ní ní agbègbè wa yìí tí wọ́n sì ń ṣe takuntakun náà ni mo gbà lálejò lénìí. Ẹ tún kú kàbọ̀, ẹ kú àbọ̀, ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí.
Yes, ma'am.
Ẹ̀yin o, ẹ̀yin ará ilé tí rojú wọn báyìí. Àlejò mi, ẹ wá bá mi ṣe àfihàn ara yín, ẹ bá mi dárúkọ yín àti àwọn iṣẹ́ tí ẹ̀ ń ṣe fún àwọn ará ilé.
Orúkọ tèmi ni Akeem Ọláníyì Ṣítù. Iṣẹ́ tí mo jẹ́ ń ṣe ni photography. A máa ń cover events, bóyá wedding, àbí birthday, àbí seminars, àbí any occasion tó bá ti occur láti lè jẹ́ ká cover. So iṣẹ́ tèmi nìyẹn.
Ọ̀gbẹ́ni Akeem Ọláníyì, àwọn náà ni àlejò mi pàtàkì lórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá àti yín lóòrọ̀ ẹ̀ní.
Ọláníyì.
A jọ máa sọ̀rọ̀ tó pọ̀. Ẹ sì mọ̀ pé àyájọ́ ọjọ́ tá wà yìí yẹn, a máa gbọ́ nípa iṣẹ́ tiwọn. Tá a bá kúrò níbẹ̀, a máa lọ sọ̀rọ̀ tó pọ̀ nípa àwọn nǹkan tó tẹ̀ tó ń ṣẹlẹ̀ ní àwùjọ ní lọ́wọ́lọ́wọ́ báyìí. Àlejò mi, ẹ ní iṣẹ́ photographer, iṣẹ́ ayàwòrán tó máa ń ya àwọn èèyàn ní ẹ yàn láàyò.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni ma. Iṣẹ́ tí mo yàn láàyò nìyẹn.
Ó ti tó bí ọdún mélòó lẹ ti wà nídìí iṣẹ́?
A ti máa lọ bí ọdún 8 báyìí.
Ah! Eh?
Ọdún 8 tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní ṣe, Tó ti ń mú owó wá fún yín.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni mà.
Ti lọ bí ọdún 8. Èèyàn bá sì wò yín, èèyàn á wò pé yóò dàbí, ẹ dàbí ọmọ 20 ọdún. Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́. Báwo gan lẹ ṣe bára yín nídìí iṣẹ́ photographer?
Bí mo ṣe bára mi nídìí photography, Ọlọ́run ló yé.
Ọlọ́run ló yé. Ah, ẹ jẹ́ ó yà wá náà tá a jókòó báyìí.
Torí mi ò lọ́kàn pé mo fẹ́ Ṣiṣẹ́ photography.
ẹ fẹ́ ṣiṣẹ́ yẹn.
Mo lọ sí school, which is Yaba Tech. Mo ṣe ND mi, that was 2011. But before kí n tó lọ fún course yẹn, mo kọ́kọ́ lọ kọ́ computer graphics ní Ṣómólú. So ìgbà tí mo kọ́ tán, mo wá padà wá sí Àkútè láti wá fi ṣiṣẹ́ kí n máa fi gba owó oṣù. So ibi tí mo ti ń wáṣẹ́ káàkiri ṣá, mo wá rí studio kan. Wọ́n wá sọ pé àwọn wá computer graphics tó lè máa bá wọn edit. So ibẹ̀ ni mo apply sí. Nígbà tí mo jẹ̀ dé bẹ̀, ẹni yẹn gẹ́gẹ́ bí èèyàn Ọlọ́run, ó wá jẹ́ kí kọ̀ọ̀kan yé mi jọ́ yẹn pé kí n má mind owó tóun bá fẹ́ fún mi o. But èmi náà gain nǹkan níbẹ̀.
ṣùgbọ́n ẹ̀yin náà tún kọ́ ẹ̀kọ́ sí.
Pé then tó bá jẹ́ nǹkan tí mo ní interest nínú ẹ̀, àwọn nǹkan tó bá ń ṣe níbẹ̀, kí n máa try láti máa fojú sí.
Fojú sí.
So ká má fọ̀rọ̀ gùn. Èmi náà bẹ̀rẹ̀ sí ní fojú sí nǹkan tí wọ́n ń ṣe níbẹ̀. But wọ́n ń san owó oṣù fún mi gẹ́gẹ́ bí computer graphics wọn. So mo jẹ́ rí pé photography náà ó jẹ́ nǹkan tí ò ní worst, tó tún máa ń jẹ́ kí èèyàn neat always. So mo jẹ́ wò pé ah, tí n bá tún mú eléyìí náà mọ́ nǹkan tí mo kọ́ yìí, ó máa tún fi wà okay fún mi.
Da.
So mo ṣà ń ṣe lọ pẹ̀lú ẹni yẹn náà. So ẹni yẹn náà jẹ́ nice sí mi. So lẹ́yìn ìgbà tí mo dé bẹ̀, àwọn èèyàn kan tí mo meet níbẹ̀ tó jẹ́ bí staff bí tèmi náà, tí wọ́n jẹ́ photographer, tí wọ́n gbà as photographer àti receptionist. Àwọn yẹn ni mo mú lọ́rẹ̀ẹ́. But kò pẹ́ tí mo dé bẹ̀ làwọn yẹn náà sọ pé àwọn ò fẹ́ bẹ́ẹ̀ ni yẹn ṣiṣẹ́ mọ́. Pé so àwọn fẹ́ máa lọ, àwọn náà fẹ́ lọ Dá dúró.
dá dúró.
Ah! Ibẹ̀ yẹn wá wà boring sí mi. Pé ó ṣe jẹ́ ìgbà tí mo dé bí báyìí ní gbogbo yín wá sọ pé ẹ fẹ́ ṣiṣẹ́ mọ́ pẹ̀lú ẹni.
ní gbogbo yín tó ń sá lọ. Ẹ ṣiṣẹ́ mọ́.
Mo ṣà kọ̀ fọkàn kan tí pé ìgbà tí ò ń ṣe pé ẹ̀yin ni mo bá wá bí báyìí.
Ààrẹ ẹ̀yin ò sì mọ̀ pé tí ó jẹ́ kí ẹ̀yin tètè tún mọ iṣẹ́ sí nìyẹn.
Bẹ́ẹ̀ ni. So ìgbà tí wọ́n wá lọ, ó ṣe ọ̀gá yẹn láánú gan because ó ti believe lórí wọn gan. Ó wá ní bọ́rọ̀ ilé ayé ṣe rí nìyẹn o.
Bẹ́ẹ̀ ni o.
Pé àwọn ẹni tó lọ yìí, òun mọ̀ nǹkan tó ń ṣe fún wọn.
Tóun ti ṣe àsìkò tó yẹ kóun máa jọrọ̀ wọn.
But Wọ́n wá sọ pé àwọn náà fẹ́ máa lọ.
Wọn kó gángara.
Ó wá ní okay pé ìgbà tán ti lọ, tó jẹ́ èmi nìkan náà ni mo kù. Kí èmi náà kúkú fi ẹ̀kan fi mọ̀ nǹkan tí mo fẹ́ mọ̀. Okay, òun máa fi ọwọ́ àwọn kiní yẹn.
Ìmọ̀ ń jẹ́ kí èèyàn tètè mọ iṣẹ́ ni.
Òun máa fi ọwọ́ àwọn kiní yẹn hàn mí. So kí n kúkú máa fi bá òun ṣe pé tí n bá ń snap, màá máa bá òun edit. Òun ò ní gbowó kíkọ́ lọ́wọ́ mi. Mo wá ní, ah, kò sí wàhálà, èmi náà délé náà, màá lọ rò fún àwọn tí mò ń gbé lọ́dọ̀ ẹ̀, which is àwọn òbí mi nígbà yẹn. Ìgbà tí mo jẹ́ ń sọ yìí, that was 2008 tí mo ṣe tán ní secondary school. So àwọn wá ní, ah, ìgbà tí mo délé tí mo sọ fún mummy mi, mummy wá, ah, ọ̀nà ńlá ló sílẹ̀ fún ẹ yìí o. Ó better kí ìwọ náà tètè grab ẹ̀ tó bá ní interest. Mo wá ní, ah, kò sí wàhálà, èmi gan ní interest. Mo ṣe bẹ̀rẹ̀ sí ní kọ́ lọ́wọ́ ẹni yẹn nìyẹn. A ṣà ṣe títí, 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 tí mo wà lọ́dọ̀ ẹni yẹn fún odindi bí ọdún 5. So ìgbà tí wọ́n wá ní wọ́n fẹ́ ṣe ọ̀nà, because títì ní studio wọn wà nígbà yẹn. Ìgbà tí Amosu wa sọ pé òun fẹ́ ṣe ọ̀nà Àkútè tó máa jáde sí Sango Ọ̀tà. So ìgbà yẹn ṣọ́ọ̀bù yẹn wá wà lára àwọn ṣọ́ọ̀bù tí tán jẹ.
Wọ́n wá jẹ ṣọ́ọ̀bù.
So ìgbà tán tún jẹ́ náà, ìyẹn ò tún sọ pé bóyá torí ẹ̀ mo wá fi sílẹ̀. Mo ṣà tún faratì, mo bá dúró. Ó wá ní à ń pé ṣé mo rí pé business ti change báyìí, pé kò dàbí ti tẹ́lẹ̀ mọ́. Mo ní, èmi náà ti rí, nígbà tí ó ń ṣe pé bóyá èmi náà jẹ́
Àbí?
ọmọdé. Ó wá ní, ah, kí ni mo wá fẹ́ ṣe báyìí? Ṣé mo máa continue?
Àbí ẹ máa máa lọ?
Àbí mo máa máa lọ? Mo ní, ah, gẹ́gẹ́ bí nǹkan táwọn tí mo máa ń gbọ́ lẹ́nu àwọn mummy mi ni wípé Ẹyẹlé kò ní bónílé jẹ.
Kò ní bónílé jẹ, kó bónílé mu.
Nígbà tí ó da, a jọ ń jẹ ni.
Ó wá dọjọ́ tí nǹkan kù díẹ̀.
So ó jẹ́ tún kù díẹ̀ káàtò, àtúnjọ máa jẹ lọ.
Àjọ dúró.
Ó wá ní, "Ah, fún nǹkan tí mo ṣe yìí, òun, mo amaze òun, mo yà òun lẹ́nu." Mo wá ní, "Ah, kò sọ̀rọ̀ ìyàlẹ́nu, because tèmi náà bá wo nǹkan tẹ́yin náà ti ṣe fún èmi náà. Mo mọ̀ pé tí n bá ní mo lọ kọ́ níta, mo mọ iye tí mo máa san."
Bẹ́ẹ̀ni.
Ó wá ní okay. Pé but owó tí mò ń gbà tẹ́lẹ̀, òun máa reduce ẹ̀. Mo wá ní mi ò mind. Nígbà tó jẹ́ ìyá, ó di pé bó tún ṣe reduce ẹ̀ tó, wọ́n tún lè cope láti san. Ó wá dọjọ́ kan wá pè mí. Ó ní, ah, pé kò wù òun kó òun sọ kíní fún mi o, but ìbànújẹ́ ló tún jẹ́ fún òun náà kó òun máa jẹ mí lówó. Pé òun fẹ́ sọ fún mi pé kí n kúkú Máa lọ.
máa lọ.
Pé tóun bá ní kó òun máa continue báyìí, at least òun ò rò pé òun lè san owó yẹn mọ́. Èmi náà jẹ́ ní, ah, kò sí problem. Ìgbà tí ò ń ṣe pé bóyá èmi ni mo sọ pé mo fẹ́ máa lọ.
Àbí mo fẹ́ máa lọ.
Ẹ̀yin lẹ sọ pé
kí n wá máa lọ.
Nígbà tí èmi náà jẹ́ délé, mo sọ fún àwọn òbí mi. Wọ́n wá ní, "Ah, kí ló wá fẹ́ ṣe báyìí?
Iṣẹ́ gan tẹ́ ẹ ti kọ́ gan ti tó.
Pé ṣé o sì fẹ́ lọ máa ṣiṣẹ́ l'under èèyàn ni?
Àbí ẹ fẹ́ dá dúró?
Àbí o fẹ́ dá dúró?" Mo wá ní, "Ah, èmi ti bọ́ Ọlọ́run dá májẹ̀mú. Mi ò tún sun orí olórí mọ́. Èmi fúnra ra mi mo fẹ́ jẹ́ But o ì tí ì ní irinṣẹ́.
dá dúró.
Báwo lo ṣe fẹ́ máa ṣe?" Mo wá ní, nígbà tí Ọlọ́run ṣì wà láyé, tó jẹ́ tí kúrò ní orí ìtẹ́.
Bẹ́ẹ̀ni.
Ah, mo ní believe nínú ẹ̀.
Nínú ẹ̀.
Ẹ má worry. Báyìí ní, okay, kò sí wàhálà o. Thank God pé ìgbà tí mo wà lọ́dọ̀ ẹ̀, ó ní àwọn ọmọọṣẹ́ kan tó kọ́ṣẹ́ lọ́dọ̀ ọ̀gá tí mò ń wí. Tó jẹ́ pé mo nice sí. But àwọn ti kúrò ńbẹ̀.
Àwọn ti kúrò, wọ́n ti ní irinṣẹ́ díẹ̀
Wọ́n ti ní irinṣẹ́ díẹ̀ díẹ̀. But tí n bá pè wọ́n pé wá, mo ní iṣẹ́ níjọ́ báyìí báyìí, ṣé o ní camera tí o lè? A ní, "Ah, kò sí wàhálà, ẹ wá gbé." Èmi náà jẹ́ ń ṣe ọmọlúàbí sí wọn. Tí n bá wá gbé tán, kò ṣe pé màá kọ̀ dà padà pé, "Ah, o ṣe gan-an."
Bẹ́ẹ̀ni. Àlejò mi, mo ń bọ̀, ó ga. Mo sì ẹ farabalẹ̀ kí ẹ sọ àwọn ìrìn bí ẹ̀yin ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ayàwòrán. Nítorí pé mo fẹ́ kí ọ̀pọ̀ ọ̀dọ́ tí wọ́n wà nínú ilé kí wọ́n rí ẹ̀kọ́ ẹyọ kan tàbí méjì. Inú mi sì dùn tí ẹ ṣe tú iṣu dé ìsàlẹ̀ ìkòkò. Gbogbo ọ̀pọ̀, nígbà tí màá bẹ̀rẹ̀ ètò lóòrè ní, mo sọ̀rọ̀ nípa ọ̀lẹ. Ẹ sì ti wá rí báyìí. Tí ẹ̀yin bá jẹ́ ọ̀lẹ, gbogbo ọ̀nà tẹ́ ẹ rìn, tẹ́ ẹ rìn yìí, ẹ ní lè rìn. Ọmọ mi, bá pè pé, wá kọ́ṣẹ́, wá máa bá mi ṣiṣẹ́. Tó bá ní à, ó sì tún fojú sí iṣẹ́ yìí. Ọ̀lẹ, ara ń tà ń wíre. Ẹ wo, mo sì wà lórí ètò, nígbà bá fi máa padà dé, màá tún wá tẹnu bọ ọ̀rọ̀ yìí nítorí bí ṣe ń gbé mi lọ́kàn. Àlejò mi náà sì wà ń kalẹ̀, a sì máa sọ ètò pọ̀ lọ́rọ̀. Ẹ jẹ́ a dókè lọ́hùn ká lè fi ẹsẹ̀ rajó. À ń padà bọ̀, ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá àti yín gangan. Ah, ó ga jù, à ń gbọ́rọ̀ lẹ́nu àlejò mi lénìí, ọ̀kan gbòógì lára àwọn ọ̀dọ́ làǹgbà tí wọ́n sì ń ṣe iṣẹ́ takuntakun, tí wọ́n mú iṣẹ́ ọwọ́ tiwọn ní ọ̀kúnkúndùn. Ẹ kú kalẹ̀, àlejò ti tèmi. Ẹ ń bá wa sọ̀rọ̀ lọ kó tó di pé a lọ sí ilé agbára tá lọ fi ẹsẹ̀ rajó. Bí iṣu ṣe kún, tọ́bẹ̀ ṣe bẹ́, bẹ́ẹ̀ ṣe bára yín nídìí iṣẹ́ photographer. Photographer làwa Yorùbá máa ń pè é. Ẹ̀yin eléèbó lẹ́ni photography. Nídìí iṣẹ́ photographer tẹ̀ ṣe bára yín nídìí ẹ̀, iṣẹ́ ayàwòrán. Eléyìí tó jẹ́ pé mo ti rí ẹ̀kọ́ tó pọ̀ mú nínú ọ̀rọ̀ tí yín. Ẹ ní nígbà ẹ dé bẹ̀, iṣẹ́ kí ẹ máa bá wọn edit lẹ fẹ́, Kí ẹ máa design lẹ fẹ́ lọ ṣe.
Máa design.
Ṣùgbọ́n ẹ tún rí àǹfààní láti tún fi ojú sí bí wọ́n ṣe ń yàwòrán gangan, bí wọ́n ṣe ń ya lọ máa cover event láti lọ máa ṣe. Ẹ sì ṣe ìmẹ́lẹ́, ẹ tún gbìyànjú láti fojú sí. Eléyìí ni mo fi ń ṣí wa létí gbogbo àwa ọ̀dọ́ tá wà nílé. Tá bá ní àwọn àǹfààní Láti ní iṣẹ́ lọ́wọ́. Ẹ jẹ́ ká mójútó. Ẹ má jẹ́ ká torí pé ẹ ní bàbá tí ń fún yín lówó, ẹ ní ìyá tí ń fún yín lówó, kí ẹ wá sọ àwọn àǹfààní bàǹtà bàǹtà bẹ́ẹ̀ yẹn nù bí àlejò mi bọ́n ti ṣe sọ. Àlejò mi, nígbà tí bẹ́ẹ̀ ṣe ń sọ lọ wípé ẹ̀yin náà, ẹ sì wọ ọ̀gá yín, nígbà tí ọ̀gá yín títì jẹ́ ṣọ́ọ̀bù wọn, wọ́n sì wá ní àti rí báyìí o pé a ní lè tẹ̀síwájú mọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá tó fi wá mú yín tẹ̀ fi di alára tìyín. Ìgbà wo gangan lẹ́yìn fúnra yín tó ṣẹ̀ṣẹ̀ wá dá dúró tẹ wá ní àwọn ọmọ iṣẹ́, tẹ̀yin náà ti ní ilé, tẹ̀yin náà ti ń yàwòrán? Àti pé báwo ló ṣe ṣẹlẹ̀? Ṣé ó rọrùn tẹ fi dá dúró?
Dídá dúró mi náà, kò rọrùn díẹ̀ o. Kò rọrùn díẹ̀ o. Torí ó tó stage kan, èmi fúnra mi tún wà wò pé, ah, àbí n kúkú lọ máa ṣiṣẹ́ ni. Bí a ti bá tiẹ̀ lè rí iṣẹ́ bí iṣẹ́ oṣù bí mélòó láti fi tu owó camera jọ.
Camera jọ.
Bí àyàn á tún, but mo kàn tún wò pé, ah, tí n bá tún ní mò ń ṣiṣẹ́ náà, ìgbà wo gan lèmi fúnra mi gan tó fẹ́ fi nǹkan tí mo gain lọ́dọ̀ ẹni, ìgbà wo mo tó fẹ́ máa fi ṣiṣẹ́?
Máa lò ó.
Torí tí n bá tún ní mo fẹ́ lọ ṣiṣẹ́ ńsìn, màá tún gbàgbé.
Ẹ tún gbàgbé.
Mi ò tí ẹ gbàgbé. But nǹkan tó kọ̀ wà lọ́kàn mi nígbà yẹn ni pé tí n bá fẹ́ ṣiṣẹ́, photo studio náà ni màá lọ ti ṣiṣẹ́.
Lọ ṣe.
Àwọn mo jẹ́ tí ó tiẹ̀ tó gbà kan mo submit application sí studio kan ní Ìkẹjà. Wọ́n ní lab, wọ́n jẹ́ ní studio. So a máa ń pè bẹ́ẹ̀ yẹn ní Sky Snap. So ìgbà tí wọ́n wá ní kí n wá ṣe interview, mo kàn tún wò, ìjọ́ tó pè mí fún interview, pé kí n wá ṣe interview, mo kàn tún wò pé, ah, àwọn eléyìí a máa lo brain èèyàn ni.
Gbogbo iṣẹ́ tẹ ti kọ́.
Ẹ wo, mi ò ráyè, but ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí ná. So nígbà tó jẹ́ ìyá, mo bẹ̀rẹ̀ sí ní gba àwọn birthday àwọn ará àdúgbò. Ah, ṣe bó tí ẹ sọ pé ó kọ́ photo? Mo ní, ah, mo like díẹ̀. Okay, ọmọ mi fẹ́ ṣe iṣẹ́ báyìí, ó fẹ́ ṣe birthday, wá bá wa yà.
Wá bá wa yàwòrán.
Màá pe àwọn ọmọ tí mo gbọ́kàn lé gbà.
Àwọn ọ̀rẹ́ yín tó ní camera.
Jọ, ṣé mo lè rí camera yà? Èmi à ní, ah, òun náà ní iṣẹ́ ń jọ yẹn. Màá tún pe ibòmíì. But ká ṣáà fa gbogbo ẹ̀gún. Ọjọ́ tí mo wá wò pé, ah, tómi fẹ́ lè máa jábọ́ lójú mi níjọ́ náà.
Ká má fàágùn.
Mo ti ní wedding níwájú. Mo jẹ́ tí bẹ́ẹ̀ni tó ní camera sọ̀rọ̀ pé mo máa need camera ẹ̀ níjọ́ báyìí báyìí, ṣé ò níṣẹ́? Ó lóun ò níṣẹ́. Nígbà tí ó wá di ọjọ́ kejì, ó ku ọ̀la tí màá lọ cover iṣẹ́ yẹn, mo wá pe ẹni yẹn láàárọ̀ láti tún fi rán létí pé tó bá ti di ọwọ́ ìrọ̀lẹ́ o, màá wá gbé irinṣẹ́ o.
Ń bọ̀ wá gbé o.
Ló bá sọ fún mi pé, à, òun náà níṣẹ́.
Ti níṣẹ́, cha cha cha.
Ah, báwo mo ṣe fẹ́ ṣe? Owó irinṣẹ́ jẹ́ kẹ̀rí ò tí pé. Bóyè sọ̀rọ̀ yẹn fún mi báyìí, mi lè máa sunkún. But mo kàn tún nígbàgbọ́ pé nígbà tí Ọlọ́run ṣe wà, mo tún ṣe pé ẹnìkan nìyẹn. Jọ, ṣé o ní camera tí mo lè lò níjọ́ báyìí báyìí? Ìyẹn ní, ah, òun níṣẹ́ but iṣẹ́ yẹn àwọn ènìyàn ò tí sure. Mo ní, ah, but tó bá lè yà mí, mi mind iyekíye láti bí ayé tó fẹ́ gbà lọ́wọ́ mi láti fi rent kìíní yẹn, màá fún ẹ kí n ṣáà fi lọ ṣiṣẹ́ yẹn kó má dàbí ẹni pé mo disappoint wọn.
Lọ ṣiṣẹ́.
Mo bá ní, ah, mo wúwo lọ́wọ́ wọn pé but kò sí wàhálà, kí wọ́n á gbé irinṣẹ́ yẹn, wọ́n á mọ bóun ṣe máa cover lọ́dọ̀ ẹni yẹn. Ṣá lọ gbé. Ìgbà tí mo tún máa dé bí mo tún fẹ́ ṣiṣẹ́, irinṣẹ́ bá tún
Dojúrú.
Ó tún dojú rú.
Irinṣẹ́ tí ìṣe irinṣẹ́ èèyàn.
Báwo mo ṣe fẹ́ pe ẹni yìí? Torí tí n bá pè, ó máa sọ fún mi pé ìgbà tí mo wá gbé ṣèbí ó ń ṣiṣẹ́, ó wà okay. But with little experience tí mo ti ní lọ́dọ̀ ẹni tí tí mo ti kọ́ṣẹ́, pé tí camera ò bá sharp dáadáa, ọ̀nà wo la tún lè fi lò láti lè fún wa ní nǹkan tí à ń fẹ́.
Ẹ ti kọ́ṣẹ́.
Òun ló ṣe jẹ́ pé ìgbà yẹn mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan. Kò ń ṣe ìgbà ayé digital, ayé manual ni. Àwọn Canon Àwọn Pentax camera tó jẹ́ pé wà á máa lo film. Òun ni mo fi kọ́ lọ́dọ̀ ẹ̀ nígbà yẹn. Tó máa sọ fún mi pé bá ṣe ń load film lélẹ̀ yìí o, bó ṣe lè wá sharpness, bó ṣe lè ṣe. Ah, iṣẹ́ tí mo jẹ fẹ́ lọ yà jẹ́ kẹ̀rẹ̀, iṣẹ́ digital ni. Digital ẹni yẹn gbé lé mi lọ́wọ́. Mo ṣe wò pé à, kàkà kí
Ikú má jẹ sèse ni.
Jẹ́ ń dá kíní padà sí manual. Mo lè dá padà sí manual ni. Manual mo wá fi ṣiṣẹ́
lọ́jọ́ yẹn.
Láti àárọ̀ títí di tó fi parí everything. Ìgbà tí mo jẹ gbé iṣẹ́ yẹn délé tí mo wò lórí system, inú mi gan dùn. Pé à, mo wá lọ sọ́dọ̀ ẹni tó yá mi ní irinṣẹ́ yẹn pé à, kíní tó gbé lé mi lọ́wọ́ yìí, nígbà tó dé ibì kan,
ó dájúró.
Ó dájúró, but mo kọ̀ lọ idea Experience fi gbé ni.
fi experience gbé.
Yẹn ṣe, pé kò jẹ́ ṣe bẹ́ẹ̀ lọ́wọ́ òun, pé kíní kan jà. Okay, o mọ ohun tó ṣẹlẹ̀. Tó bá gbé dọ́dọ̀ engineer, tí engineer bá ní ó ní àtúnṣe, kọ pè mí kí n lè sọ iye tí màá fún ẹ láti lè lọ fún ṣe torí ọjọ́ mi. Bá tó jẹ́ ìyá, èmi náà ń ṣe ẹni tó ń fọwọ́ mẹ́wàá jẹun. Mo ṣáà ń tu Owó jọ.
owó jọ.
Ìgbà tí mo tu dé stage kan, mo wá lọ bá mummy mi pé à, mummy o, èmi náà ti ní iye báyìí o. But mo jẹ̀ fẹ́ kí ẹ̀yin náà support mi. Wọ́n wá ní, à, kò sí wàhálà. Àwọn máa pe ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi ṣe ní èló ló wà lọ́wọ́ mi. Mo ní iye báyìí báyìí, iye báyìí báyìí ló wà lọ́wọ́ mi. Ṣe ní okay, camera tí mo fẹ́ ra, irú camera wo ni? Mo ní irú èyí tí ẹni tí mo máa ń gbà lọ́wọ́ ẹ̀ tí mo mọ̀ ọwọ́ ẹ̀ dáadáa. Irú ẹ ni mo fẹ́. Ó wá ní èló nígbà yẹn. Ṣá sọ iye ẹ̀ fún. Ó wá ní okay, pé èló ni mo ní ó ti wà lọ́wọ́ mi, mo ní iye báyìí. Bó ṣe send owó fún mi nìyẹn. Mo wá fowó yẹn kún. Mo wá lọ fi ra camera títè mi gangan. Ìgbà tí mo tún wá ra camera tèmi náà, àì tí ní studio nígbà yẹn, ilé la ṣe wà. So iṣẹ́ ọ́fíìsì wa nígbà yẹn ni phone.
Bẹ́ẹ̀ni.
So mo máa ń jẹ́ kí phone mi always wà on. Because wọ́n lè pè mí at any time. Ṣé o máa ráyè ìjọba báyìí báyìí? Ah, mo máa ráyè. Ṣé o lè sáré wá bá wa yaṣẹ́ nísìnsìnsìnsìn? Ah, mo ráyè. So from there, Láti bẹ̀ lọ títí, títí, títí.
Láti bẹ̀. Ó ti fi yé wa pé kò rọrùn gẹ́gẹ́ bí ìbéèrè tí mo béèrè pé láti bí ọdún mélòó, bí ọdún 8 tẹ ti ń ṣe iṣẹ́ àyàwòrán, ẹ fi ń yé wa pé kò rọrùn. Gbogbo àwa tí àwa ń lé, tí à ń gbọ́ àlejò mi, gbogbo iṣẹ́ tí èèyàn bá ń ṣe pátápátá kò rọrùn. Ẹ ṣà jẹ́ ká ṣà máa tó ní wẹ́rẹ́, ìwẹ̀rẹ̀ wẹ́rẹ́, lágbára Ọlọ́run. Á di odidi láṣẹ Ọlọ́run ọba mi, ọba òkè. Àlejò mi, à ń sọ̀rọ̀ iṣẹ́ àyàwòrán pẹ̀lú ọ̀rọ̀ ìlú yìí. Kí lẹ̀yin wò pé ó ń ṣẹlẹ̀ gangan tí, bóyá kí n tẹ̀, kí n lọ sí, mi tí ì fẹ́ lọ sí àdúgbò yẹn, mi tí ì fẹ́ lọ, mo fẹ́ ká mú iṣẹ́ àyàwòrán àti ọ̀rọ̀ ìlú yìí. Kí ni àwọn àbáṣepọ̀ tí ẹ lè fi iṣẹ́ àyàwòrán ṣe láti fi tún ìlú wa yìí ṣe àbí bákan bákan?
Nǹkan tí ayàwòrán lè fi ìlú yìí tún ṣe pọ̀. Oríṣiríṣi ọ̀nà jẹ̀ ló pín sí. Ọ̀nà tí èèyàn bá wà into ni ayàwòrán yẹn fi lè sọ story bí ìlú yẹn ṣe máa wà okay sí. Gẹ́gẹ́ bí definition photography, ìyẹn ayàwòrán. Ó ní pé ó máa ń sọ nípa story. Ó jẹ́ wà nípa art, which is ìṣe àtàṣà.
Àtàṣà.
So ọ̀nà tí photography fi lè help ìlú yìí pọ̀.
Ó pọ̀. A mú láti bẹ̀. Ẹ jẹ́ kí n dé òkè lọ́hùn. Ẹ jẹ́ n dé òkè lọ́hùn. Ká lè fi ẹsẹ̀ rajó díẹ̀. Tí a bá fi padà dé, èmi pẹ̀lú àlejò mi, a wá sọ ọ̀nà tí iṣẹ́ photography tó fi lè gbà ran ìlú tá wà yìí lọ́wọ́. Àti àwọn gẹ́gẹ́ bí ọ̀dọ́, a máa ti sọ̀rọ̀ tó pọ̀. Ẹ kú kalẹ̀, má tí lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá àti yín gangan. Àlejò mi, ẹ kú kalẹ̀ ẹ̀yin náà. Ẹ ń bá wa sọ̀rọ̀ tó pọ̀. Mo rí pé ọ̀rọ̀ tẹ́ ẹ ti ń sọ ó jẹ yín lógún, ó mu yín lómi. Ṣùgbọ́n èmi ṣe yín lálejò. Ó ya ẹrẹ̀ ń gbẹ. Ẹ̀hẹn, ẹrẹ̀ ń gbẹ, ẹrẹ̀ ń gbẹ. Ẹ má bínú wípé ọ̀rọ̀ lásà ni kí ẹ mọ̀ sọ látàárọ̀ ńgbà ẹ ti dé. Tó dà ní, ń gbé mi nínú náà ni.
Ẹ ń bá wa sọ̀rọ̀ wípé ọ̀nà tí iṣẹ́ photography tí ó lè gbà ran ìlú tá wà yìí lọ́wọ́ ó pọ̀ rẹpẹtẹ. Ẹ gbélẹ̀ láti bẹ̀ ká sọ díẹ̀ ká tó kúrò níbẹ̀.
Ọ̀nà tí mo fi ní photography fi lè ràn yàn lọ́wọ́, as in ìlú yẹn entirely, tó lè fi ràn wá lọ́wọ́, ó pọ̀ lóríṣiríṣi. Ọ̀nà àkọ́kọ́ ń bẹ̀ ni pé ká kọ́kọ́ wo bí ìlú yìí ṣe ń lọ. Láti lè rí information gain àbí láti lè wò ó pé okay, kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn. Tí mo ò bá sí níbẹ̀, photography lè sọ fún mi. Nǹkan báyìí ṣẹlẹ̀ níbí báyìí báyìí.
Nǹkan báyìí ṣẹlẹ̀.
Nǹkan báyìí ṣẹlẹ̀ níbí báyìí báyìí. Ká mú láti bóyá ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní irú Ìbàdàn sìn. Kó tó dé ọ̀dọ̀ kéèyàn tó rí pé nǹkan yẹn ojú mi ló ṣe ṣẹlẹ̀.
Ọ̀nà Ìbàdàn tí ẹ jìn, èyí tó tiẹ̀ sì ṣẹlẹ̀ ní kòpẹ́kòpẹ́.
Okay.
EndSARS.
EndSARS.
EndSARS. Tí ò bá sí àwọn nǹkan fọ́nrán kéékèèké tá a rí.
Bẹ́ẹ̀, A ní mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú yìí. So kò sí bí ìlú ṣe máa wà tí ò ní ní nǹkan tó jọ mọ́ photography because wọ́n jọ ṣiṣẹ́ wọnú ara wọn ni.
Jọ ń ṣiṣẹ́ papọ̀.
But nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé ní ilẹ̀ òkèèrè lọ́hùn, a mọ ipa tó máa ń take lórí àwọn tó máa ń ṣiṣẹ́ photography wọn. Ipa yẹn pọ̀.
Ẹ ṣáà wò.
Tí ẹ bá lọ sí orílẹ̀-èdè kejì ńsìn, ká sọ pé bí àwọn ìlú òkè lọ́hùn, Lókè òkun lọ́hùn, àwọn photographers wọn, bó ṣe máa ń take wọn, ó ṣe kíní ju bó ṣe máa ń take àwọn photographer ti bí báyìí.
Lókè òkun lọ́hùn. Tí bí báyìí lọ.
In terms of bí àwọn journalists, tẹ́ bá wo bó ṣe máa ń take àwọn journalist wọn lọ́hùn, níbí báyìí, a mọ value ẹ̀ rárá. Ká mú ní ìdí EndSARS tó ṣẹlẹ̀. Mo rí àwọn tí ó farapa nídìí photography ibi tó ti ń cover iṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́ nǹkan tí wọ́n yàn láàyò. Tí àwọn tí ó jẹ́ agbófinró wa tó ń ní tó ṣe fún wọn. Pé torí pé kí ni, wọ́n pẹ̀ lára àwọn tí
Wọ́n wá ya àwòrán. Wọ́n kàn pẹ̀lú ara àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ kí wọ́n mọ ohun tó ṣẹlẹ̀ ní ojú ọ̀gbagadè lọ́hùn.
tó ń ṣẹlẹ̀ ní ojú ọ̀nà. So wọn ò jẹ́ kí ẹlòmíì gan lè cover. Wọ́n gba irinṣẹ́ ẹlòmíì. Pé àá, pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀, ọ̀gbẹ́ni, gbé kiní ọwọ́ ẹ wá.
Gbé camera wá.
Gbé camera wá. Bẹ́ẹ̀ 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 lọ. Tó jẹ́ pé a máa dé ibòmíì gan tá a máa fẹ́ ṣiṣẹ́. Tá a máa sọ fún wa pé àá, ẹ wá, ẹ wá, ẹ wá láti bo. Láti ibo, láti ṣe kíní kan.
Láti bo, láti bo.
So ní ìlú yìí, mo kàn lè sọ pé well, bóyá torí pé bí a ṣe take ọ̀rọ̀ ara wa ni ò jẹ́ ká mọ value àwọn iṣẹ́ ayàwòrán.
Àwọn ayàwòrán. Ẹ ṣeun àlejò mi, àlejò mi sì tún ti gba apá ibòmí tí èmi gan ò tí è rò dé bẹ̀ nítorí à ń sọ̀rọ̀ nípa bí iṣẹ́ photography tó ṣe lè ran ìlú lọ́wọ́. Àwọn tí wọ́n sọ pé láìsí photography, a ní lè reference sí àwọn nǹkan tó ti ṣẹlẹ̀, tó ti ṣẹlẹ̀ lóòótọ́ sì ni. Torí àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ ní ayé àwọn bàbá wa táwa ò sí níbẹ̀. Ṣùgbọ́n wọ́n ti ya àwọn àwòrán yẹn kalẹ̀.
Àwọn àwòrán yẹn kalẹ̀.
Wọ́n ti ya àwọn fídíò, àwọn fọ́nrán, wọ́n ti yà wọ́n lẹ̀. Òun là wá ń wò tá fi ń sọ pé àwọn bàbá wa Awólọ́wọ̀ wọ́n ṣe báyìí, àwọn bàbá wa Nnamdi Azikiwe wọ́n ṣe báyìí, wọ́n ṣe tọ̀ún nítorí àwọn àwòrán. Ó túmọ̀ sí pé iṣẹ́ ribiribi ni iṣẹ́ photography ó ń ṣe ní pẹ̀lú ìjọba.
Ayàwòrán. Àwùjọ.
Ẹ tiẹ̀ wá sọ̀rọ̀ kan pẹ̀lú ọ̀rọ̀ tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, SARS, EndSARS yìí, wípé ẹ̀yin tún rí àwọn èèyàn tán lọ fẹ́ ya àwọn àwòrán káàkiri àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ tí àwọn agbófinró wọn ò tún jẹ́ kó kán ṣiṣẹ́ wọn. Bẹ́ẹ̀ dẹ̀ ré kò tún sí, ṣé bí àwọn agbófinró yìí gangan ló yẹ kó jẹ́ ààbò fún àwọn tó ń ya irú àwòrán káàkiri bẹ́ẹ̀ yẹn?
Fún àwọn aráàlú. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ẹ mọ̀ pé àwọn fúnra wọn gan ò believe nínú ara wọn. Wọ́n jẹ́ ní ìwà èèyàn ló máa sọ bí èèyàn ṣe lè ṣe ní ìta gbangba. Tó bá jẹ́ pé agbófinró gan níwà tó dá lọ́wọ́, Àwọn gan ó jẹ́ kán lè máa protect àwa fúnra wa. Because a jọ ń ṣiṣẹ́ ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
But àwọn believe pé iṣẹ́ táwọn fẹ́ ṣe, tó bá cover ẹ̀ tó gbé fún aráyé, ó ṣe é ṣe kó tú àwọn láṣìírí.
Iṣẹ́ tí àwọn fẹ́ ṣe. Ó ti túmọ̀ sí pé ó ti ní apá kan kọ́ nínú.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni mà.
Ohun gangan ni àwọn, torí mo ṣà ń wò ká, ṣé bí àwọn agbófinró gan ló yẹ kó jẹ́ aláàbò fún àwọn tó bá tiẹ̀ lọ sójú títì pé àwọn fẹ́ yàwòrán ohun tó ń ṣẹlẹ̀ o, ká lè rí nǹkan dé bá o, ká lè rí ìtàn sọ o. Ẹ̀yin gẹ́gẹ́ bí ọ̀dọ́ làǹgbà, tá sì tẹ̀ sì jẹ́ ọmọ orílẹ̀-èdè tá wà yìí, kí lẹ rí sọ sí ìṣẹ̀lẹ̀ tó rọra ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ọ̀dọ́ EndSARS, EndSARS lọ́tùn, EndSARS lósì ní ìṣẹ́jú àáyá?
Ìṣẹ̀lẹ̀ tó rọra ṣẹlẹ̀ yẹn, kò sẹ́ni tí ò kan lóminú. Because gbogbo wa náà ẹlẹ́ran ara ni wá.
Bẹ́ẹ̀ni.
Lóòótọ́ ó jẹ́ ká jà fẹ́tọ̀ wa. A ti ń fara dà bọ̀. Àti ìgbà tí mo ti gbọ́njú ni daddy mi ti máa ń sọ fún mi pé ìlú yìí á dà.
Ah, wọ́n bá mi lórí kọ̀ọ̀kan. Wọ́n ní Nàìjíríà sì máa dùn, ó dá mi lójú.
Ẹ jọ, ọdún wo ló tó fẹ́?
Wọ́n sì tí ì bí mi.
Ọdún wo ló tó fẹ́?
Ee, ó ga o.
So fún pé à ń fi ẹ̀hónú wa hàn fún ìjọba, kò ń ṣe nǹkan tó lòdì sófin. But ọ̀nà tí ìjọba tún wá gbé gbà, ọ̀nà yẹn ló jẹ́ kó jẹ́
Ohun tó wá di níran tó.
tó di nǹkan tó yẹ pé Ọlọ́pàá ń pa àwọn tó ń protest, àwọn tó ń protest náà tó yẹ pé wọ́n rọra ń protest ní ìrọ̀wọ́, tó wá fẹ́ dà wọ́n papọ̀ mọ́ àwọn hooligans.
àwọn
Gbogbo ẹ̀ náà èmi kọ́ mọ̀ wípé politics la fi ń ṣe nílùú yìí.
Ṣe bí àwọn hooligans yìí náà, ṣe bí àwọn ọ̀dọ́ làǹgbà náà ni?
Ọ̀dọ́ làǹgbà yàtọ̀ sọ́dọ̀. Mo máa ń sọ kinní kan fún àwọn èèyàn ní wípé tí èèyàn kan bá jí mi láàárọ̀ pé ìjọ àbúrò, wá lọ bá mi fọwọ́ mú iná yẹn wá.
Ó dáa.
Màá kọ́kọ́ rò lọ́kàn ara mi pé iná, ṣé mo lájẹsára ni? Mi ò lájẹsára. Ẹ jọ, ẹ̀yin tẹ́ pè mí pé kí n wá lọ bá yín fọwọ́ mú iná.
Ẹ̀yin ò ṣe rè é mú fúnra ara yín.
Ṣèbí ẹ̀yin náà bímọ tiyín. Wọ́n ní ọmọ ọlọ́mọ ló ṣe ń rán ní iṣẹ́ Bẹ́ẹ̀ ni
Iṣẹ́ dé tòru tòru bí àwọn Yorùbá ti sọnù.
So ẹ̀yin fúnra yín náà ẹ ṣe rán, tẹ bá lè rán ọmọ tiyín lọ tó kọ́kọ́ lọ mú, ó ṣe é ṣe kémi náà bá yín lọ. But tẹ́ bá ti lè rán ọmọ tiyín, ah, ẹ jọ̀ọ́ ẹ má bínú o. Kò sí nǹkan tó fẹ́ rán mi, tó fẹ́ mú mi lọ bá yín mú iná yẹn.
Iná.
So àwọn ọ̀dọ́ tí wọ́n máa ń sọ pé tó ń da protest rú, àwọn yẹn tó bá yẹn pọ́n ní àròjinlẹ̀ ní pé nǹkan tí àwọn ẹgbẹ́ àwọn ń ṣe fún àǹfààní àwọn, fún àǹfààní ọmọ tiwọn, fún àǹfààní generation, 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 tí ó jẹ́ pé àwọn lè má wà ní àǹfààní láti jẹ ọrọ̀ yẹn, kó jẹ́ ọmọ tiwọn ló máa wá láǹfààní ẹ̀.
Àǹfààní Máa wá
Tó bá ní àròjinlẹ̀ bẹ́ẹ̀, wọn ò ní sọ pé àwọn ló ń da gbogbo ibi tó ti ń protest ní ìrọ̀wọ́ ìrọ̀, wọn ò ní sọ pé àwọn lọ dàrú.
Eléyìí tẹ́ ẹ sọ tẹ́ ẹ fi parọ́, kí n tí ẹ tún bá yín fi eléyìí kún irú àwọn mọ́tò jàgànjàgànà BRT tí wọ́n lè fi iná sí.
Bẹ́ẹ̀ni.
Ní òde àná yìí, ẹnìkan ni mò ń bá sọ̀rọ̀ ló Ṣàdé láti ibi iṣẹ́ ní mí bí olókè ilẹ̀. Ẹ jẹ́ kí ló dé? Kí ló ṣe yín? Ó ní à, tí ń bá mọ ibi tóun tí ń fẹsẹ̀ rìn bọ̀, BRT tí ò sí yìí, tí ò ṣiṣẹ́ yìí. Mo wá ń sọ pé ẹ̀yin náà ẹ wò ó sìn, ẹ lè fi iná sí àwọn ọkọ̀ ìjọba. Eléyìí tó jẹ́ wípé àwa mẹ̀kúnnù là ń gùn.
Ibẹ̀ náà ni mo ti sọ pé àìronú jinlẹ̀ náà ni. Because tó bá yẹn pé àronú jinlẹ̀ dáadáa ni, kíní tó ń ṣàǹfààní fún wa, tá kò tún wá wò ó pé kíní jẹ́ kí n bàjẹ́. Ẹ jọ̀ọ́ ṣá má lè ráyè tún jàǹfààní ẹ̀ mọ́ tá bá bàjẹ́.
Àlejò mi, ẹ ṣeun, ẹ bá mi sọ èyí tó pọ̀ nínú ọ̀rọ̀. Ó dàbí eré, ó dàbí àwàdà, ṣùgbọ́n ẹ sá ń rọra jùlẹ̀, ní gbòógì gbòógì. Èmi pàápàá mo sì ń mú un ní hèmùhèmù. Ẹ ṣeun, ẹ ṣeun gan ni. Nítorí pé a pè yín wá sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television. Ẹ dẹ̀ jẹ́ mi.
Ilé àti ọ̀nà àti iṣẹ́ tí ẹ fi sílẹ̀ kò ní dàrú.
Àmín.
Láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Ṣé tí a bá tún pè yín wá sórí Kaftan Television lọ́jọ́ mi, ṣé ẹ máa wá dá mi lóhùn báyìí?
Kò sọ́jọ́ tí ẹ pè wá tà ní dá yín lóhùn.
Ẹ ṣeun. Ẹ rí i pé ńgbà ẹ dé lẹ́ẹ̀kan, mo fún yín ní tíì. Tíì yín òun ó sì tún wà níbẹ̀, ń bó dùn, tó dùn dáadáa.
Ó dùn lọ.
Àwọn ilé iṣẹ́ tí wọ́n ń ṣe Prima Sugar. Ilé iṣẹ́ tí wọ́n ń ṣe Prima Sugar, wọ́n ní ká fún yín wípé ẹ ṣé tí ẹ wá sórí ètò ìjíròrò òwúrọ̀.
Wọ́n ṣe gan.
Kẹ́ ẹ máa fi lọ mu tíì, kẹ́ ẹ fi mu ògì, kẹ́ ẹ fi mu, kò síbi tí ẹ tẹ̀ wá lè mú lọ, ẹ lè jú sápò yín tí ẹ bá fẹ́ lọ dálẹ̀.
Wọ́n ṣe gan.
Ó sì tún ní vitamin A. Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ ilé iṣẹ́ Prima Sugar tó fún yín ní ẹ̀bùn.
Mo dúpẹ́ lọ́wọ́ ilé iṣẹ́ Prima Sugar. Ilé iṣẹ́ tí wọ́n ti ń ṣe náà kò ní jóná.
Àmín o.
Ọwọ́ òkè òkè ni ọwọ́ wọn á máa lọ.
Máa máa lọ.
Iṣẹ́ wọn náà jẹ́ máa ní tẹ̀síwájú.
Àmín, àmín. Ẹ bá dúpẹ́ lọ́wọ́ ilé iṣẹ́ Kaftan Television Yorùbá tá a gbà yín lálejò.
Mo tún dúpẹ́ lọ́wọ́ ilé iṣẹ́ Kaftan TV láti fún mi ní ìwọ̀nba ìṣẹ́jú láti wá fi jíròrò.
Àbí o, tájọ jíròrò.
Láti fi sọ ìrònú ọkàn mi. Mo dúpẹ́ lọ́wọ́ ilé iṣẹ́ náà gidi wípé ilé iṣẹ́ òun náà kò ní jóná, kò dẹ̀ ní rẹlẹ̀.
Àmín o, àmín o, àmín o.
Iwájú iwájú náà ni àwọn náà máa lọ.
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣeun, a dúpẹ́. Ẹ ṣé ọ̀gbẹ́ni Akeem, ṣé ẹ ní Instagram àbí Facebook tí ẹ fẹ́ káwọn ará ilé kan ti tẹ̀lé yín?
Mo ní Mo ní Instagram handle. Instagram handle mi bẹ̀rẹ̀ láti Akin the photographer.
Akin The photographer.
The photographer. Bẹ́ẹ̀ ni mà.
Facebook ńkọ́?
Facebook mi, orúkọ mi gangan ni mo lò fún yẹn, which is Shitu Akinmolaniyi.
Gbogbo yín tẹ́ bá ṣì ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá àlejò mi sọ, wọ́n ti sọ àwọn ibi tí ẹ ti lè pàdé wọn, ẹ lọ tẹ̀lé wọn ńbẹ̀, ẹ rí wọn ńbẹ̀. Mo ti dágbére lórí ètò lẹ́ni náà rí oníyanṣẹ́ ọlọ́kà ṣe. Gbogbo yín tàjọ jẹ́, gbogbo yín ni mò ń kí ẹ kú àìbínú. Àsọ̀rọ̀, àsọ̀ yìí tó pọ̀ lọ́rọ̀. Tí èyí bá tún wá ní ìpolówó ọjà kan tàbí méjì tẹ́ fẹ́ kí n bá yín ṣe, ẹ̀yin ṣáà ti gbà mí ní ago. Ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Onabajo Olawale, ẹ rí mi ńbẹ̀. Tẹ́yin bá dàbí ọ̀dọ́ làǹgbà, bí àlejò mi lénìí, tẹ́yin náà fẹ́ wá darapọ̀ mọ́ mi, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ @Onabajo Olawale náà ni. A dúpẹ́ lọ́wọ́ ilé iṣẹ́ Prima Sugar tí wọ́n fún wa ní ṣúgà ká fún àwọn àlejò wa. Ẹ̀yin o, mo ti ń dágbére lénìí náà rèé. Ire owó, ire ọmọ, ire àlàáfíà, òun náà ni kó dúró tì wá kó máa bá wa gbé. Nígbà tá a bá tún pàdé lóòrọ̀ ọ̀la fún àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀, ká máa gbé láláì léwu. Ó dàbọ̀, ó dìgbà kan náà. Ire o.